Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Òtù pé a kú ọdún, a kú ọdún iléyá. In my last video, mo sọ̀rọ̀ nípa pé Aláàfin ó ti dá wàhálà sílẹ̀ ní gbogbo ibi tá à ń pè nílẹ̀ Yorùbá lẹ́nìí. Àwọn kan, I read the comments of people and àwọn kan comment, wọ́n sọ pé, àwọn kan sọ pé mo wí ire, àwọn kan sọ pé mi ò wí ire. Àtẹni tó ní sọ pé mo wí ire, ẹ rí sọ. Àwọn tó sọ pé mi ò wí ire, ẹ̀yin náà rí sọ. This video will be very short anyway. This is part two of that video. Mo kí bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin tìlú Ọ̀yọ́. Nínú fídíò yẹn, I spoke about a lot of things pé Aláàfin Owóadé ó ti dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Before the coronation of Aláàfin Owóadé, àwọn fídíò kan wà tá a máa ń rí táwọn kan sọ pé àwọn kan ní Yorùbá, but it wasn't pronounced. Ṣùgbọ́n nígbà tí Aláàfin Owóadé tán, after his coronation, ọwọ́ tó ń gbé wá la fi ń wò pé lóòótọ́ Aláàfin ti dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ máa ṣe díẹ̀ kí wàhálà yẹn tó lè kásẹ̀ ńlẹ̀. Ó ṣeé ṣe kó má tiẹ̀ kásẹ̀ ńlẹ̀. Before Aláàfin Ọ̀yọ́, Aláàfin Owóadé was coronated, we were one. Bó tilẹ̀ jẹ́ pé a ti ń gbọ́ táwọn kan sọ pé àwọn kan ní Yorùbá tẹ́lẹ̀, a ò kà á sí, a lot of us kò ní meaning sí wa. So a ò rí bí nǹkan tó ní meaning. But ìgbà tí Aláàfin Owóadé tó wọlé dé, especially ọwọ́ tó gbé wọlé, especially and most especially bó ṣe ṣe sí Ọ̀ọ̀nìrìṣà, ló jẹ́ káyé a lot of us tá wá ń wò pé ọwọ́ tí bàbá yìí gbé, ṣé ó fẹ́ ìbáṣepọ̀ láàárín gbogbo ọmọ Òtù. But be that as it may, ẹnu máa kan mo ti kọ́kọ́ gbọ́ pé gbogbo wa kọ́ ní Yorùbá tẹ́lẹ̀. Bóyá ó dàbí pé aláwo lẹni yẹn, mo gbàgbé orúkọ ẹ̀. Mo tún gbọ́ lẹ́nu ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tó sọ pé kò kì í ṣe gbogbo wa ní Yorùbá. In the recent time, mo rí fídíò kan ní jet about 2 days ago tí àwọn tó ń tẹ̀lé Aláàfin tó ń sọ pé Aláàfin ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, Aláàfin of Yorùbá land. Nígbà ayé ọba Lámídì Adéyẹmí kẹta, kò sẹ́ni tó sọ pé Aláàfin gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo wa kọ́ ní Yorùbá tẹ́lẹ̀, àbí? A ti gbà pé 2019 làwọn baba ńlá wa, sorry, 1919, not 2019, ẹ foríjì mí, 1919 ni àwọn baba ńlá wa ló ń jókòó on the encouragement of the whites, of the colonial masters, tó ń jókòó, tó ń sọ pé kí gbogbo wa ká yan orúkọ kan láàyò, tá a dẹ̀ sọ pé Yorùbá ni gbogbo wa máa jẹ́. It is very unfortunate now pé tí àwọn Yorùbá Ọ̀yọ́ àtàwọn others tó ń sọ fún wa pé wọ́n fẹ́ gba orúkọ wọn padà, pé àwọn ló lórúkọ yẹn. And I've seen a lot of other videos táwọn èèyàn ti ń dìde fẹ̀hónú wọn pé àwọn ò tiẹ̀ kì í ṣe Yorùbá. Mo rí fídíò Ọmọlọ́kà and some other people tó ń sọ pé àwọn ò kì í ṣe Yorùbá, pé kí àwọn Yorùbá Ọ̀yọ́ and others kan máa lo orúkọ wọn. The name, we already made the name popular.
Mi ò mọ bí Aláàfin Ọ̀yọ́ ṣe máa ṣe adjustment lórí gbogbo nǹkan tó dá sílẹ̀. Ó need láti ṣe adjustment. We are not doing this láti tàbùkù Aláàfin Ọ̀yọ́. À ń ṣe eléyìí láti pé kí à ń pe Aláàfin Ọ̀yọ́ sí àkíyèsí tó bá ní nǹkan tí Aláàfin Ọ̀yọ́ lè ṣe nípa ìgbésẹ̀, nípa ọ̀rọ̀ sísọ, so that there will be unity among the people that are called Yorubas today. To me, it is very wrong kí àwọn ọmọ Ọ̀yọ́ kan máa jáde, kan máa sọ pé àwọn gangan ní Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàhálà tí Aláàfin tó dá sílẹ̀, ó máa ṣòro láti pé kí wàhálà yẹn kó tó ká kúrò ńlẹ̀. Even if there is continued agitation for Yorùbá nation, àwọn èèyàn ti ń sọ pé kò kí ń ṣe Yorùbá nation mọ́, pé Odùduwà nation ni, tó já sí pé ara nǹkan táwọn tó ń pera sọ pé àwọn nìkan ni Yorùbá dá sílẹ̀ nìyẹn. They already divided us, and it's going to be very difficult for unity to set in in this kind of a situation. Táwọn kan ti ń sọ pé no, tá bá tiẹ̀ máa ní Yorùbá ní nation ara wa, pé kò lè jẹ́ Yorùbá nation, ó gbúdọ̀ jẹ́ Odùduwà nation. Aláàfin Ọ̀yọ́ ní a lot of things láti ṣe, torí àwọn tó ń pe Aláàfin Ọ̀yọ́ ní Aláàfin ilẹ̀ Yorùbá náà, wọ́n tún ti ń bẹ̀rẹ̀ oníbàárà wọn bólè bọ̀. So wọ́n ti ń bá wàhálà míì bọ̀ nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa kọ́ ni Yorùbá tẹ́lẹ̀, ṣó ti já sí pé nígbà tó yẹ wá ti sọ pé Aláàfin gbogbo ilẹ̀ Yorùbá, ó ti já sí pé gbogbo àwọn ibi tí wọn ò kì í pè ní Yorùbá tẹ́lẹ̀ before 1919, so gbogbo wa ti bọ́ sábẹ́ Aláàfin kọ́ nìyẹn? Is that what you guys are insinuating? This is very wrong. As I have said, kò sẹ́ni tó pe Ọba Lámìdí Adéyẹmí kẹta ní Aláàfin, ẹ̀foríjì mi, ní Aláàfin of Yorùbá land. It is very wrong. So ìgbà tí Aláàfin Owóadé jẹ làwa lóríṣiríṣi, làwa ń gbọ́ oríṣiríṣi tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Orí bàbá ọba Ọ̀yọ́túnjí láti bẹ̀rẹ̀ tí wọ́n na bàbá yẹn tó jáde láyé the first week tó sọ pé wọ́n na bàbá yẹn lé bàbá yẹn jáde láyé. Wọ́n tún na Awíkókó ní ààfin Olówú Kúta, torí pé in the first video tí Awíkókó ṣe, ó ní pé wọ́n nà án. Bóyá ó rí i pé bára òun ṣe rí, ó tún ṣe fídíò míì tó show fídíò bọ́n ṣe gbà, tó wá sọ pé wọ́n nà án ní the second video tó ṣe. Kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí Awíkókó, kí Ọlọ́run kó fún lálàáfíà. Aláàfin Ọ̀yọ́ need to do a lot of things. Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ ṣe a lot of things lórí àwọn tó ń tẹ̀lé wọn, àwọn tó ń support Aláàfin. Aláàfin of Ọ̀yọ́ need to call them to order, because eléyìí tó ń bẹ̀rẹ̀ pé Aláàfin of Yorùbá land, Aláàfin ò kì í ṣe Aláàfin of Yorùbá land. Gbogbo wa kọ́ ni Yorùbá tẹ́lẹ̀. So nígbà tí gbogbo wa ti agree over 100 years ago pé this is 2025, so tá a bá agree in 1919, that's over 100 years ago. This is 2025. So tá a bá agree in 1919 pé kí gbogbo wa ká adopt orúkọ yẹn, kò yẹ kẹ́ wá máa sọ pé ẹ̀yin lẹ lórúkọ náà. It's like ká máa gbin ìkà sí ọkàn oníkálukú. This is like planting the seed of hatred into the minds of everybody. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. À ń pàrọwà sí Aláàfin of Ọ̀yọ́ kó caution àwọn tó ń tẹ̀lé wọn, One, nípa pé kán máa pè ní kò kí ń ṣe Aláàfin, Aláàfin Ọ̀yọ́ kì í ṣe Aláàfin of Yorùbá land. And secondly, àwọn tó fẹ́ máa tó ń nà yàn torí Aláàfin. I said it in my last video. Kó má dìgbà tán máa pààyàn sí Aláàfin lọ́rùn, Aláàfin of Ọ̀yọ́ lọ́rùn. À ń pe Aláàfin Ọ̀yọ́ sí àkíyèsí ni. Aláàfin Ọ̀yọ́, à ń pè yín sí àkíyèsí ni. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ kó pẹ́ lẹ́nu. Kábíyèsí o. Mo kí yín o. Ẹ bá wa ṣàtúnṣe nípa ìwà, nípa ìṣe, ẹ ṣàtúnṣe. Nípa ọ̀rọ̀ sísọ, ẹ ṣàtúnṣe. Ẹ ṣàtúnṣe. There is no point. Ó jẹ́ pé ìgbà tiyín nílẹ̀ Yorùbá máa pín yẹ́lẹyẹ̀lẹ. Ó ti ń pín yẹ́lẹyẹ̀lẹ. It's almost the same thing pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin ní Dọ́bà, àbí kí ló ń sọ pé ojúde ọba àbí Dọ́bà tó ń ṣe nílọrin, tí àwọn kan jáde, àwọn ọmọ kí àwọn kan jáde tó ń sọ pé gbogbo àwọn tó wà nílọrin, Fúlàní ni wọ́n o, wọn kì í ṣe Yorùbá, Fúlàní ni wọ́n. Oníbàárà wọn ń bòlè bọ̀ nìyẹn. Wọ́n ní gbogbo wọn ni Fúlàní o. Àwọn kan tún jáde, àwọn ọmọ àwọn ẹbí Àfọ̀njá, àwọn náà ń jáde pé no, Yorùbá ni àwọn pọ́nbélé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn tó fẹ́ máa bẹ̀rẹ̀ irú wàhálà yẹn, tí wọ́n bá tètè paná ẹ̀, it can cause so many, so many things. Yorùbá wà ńlọrin, Haúsá wà ńlọrin, Fúlàní wà ńlọrin. Òun ló ń ṣe ń jẹ́ balógun mẹ́rin, tí balógun méjì tó jẹ́ Yorùbá, balógun Fúlàní, then balógun Gàmbàrí. A ní balógun méjì fún Yorùbá, then a ní balógun Fúlàní àti ní balógun Gàmbàrí. So nobody is disputing that. We have come to live with that, especially in Ìlọrin, pé Fúlàní wà ńbẹ̀, Yorùbá wà ńbẹ̀. Yorùbá ló ní Ìlọrin. Tó yẹ pé Yorùbá kò ní Ìlọrin, kọ́ ló ní Ìlọrin, Fúlàní ló yẹ kán máa sọ nílọrin, ọ̀kan máa sọ Haúsá. Wọ́n ṣe máa sọ Yorùbá ní Kaduna. So that is it. Èdè tí wọ́n bá ti ń sọ níbì kan ló máa determine báwo ni ìlú yẹn ṣe jẹ́. Yorùbá ló ń sọ nílọrin, Yorùbá ló ní Ìlọrin. So gbogbo àwọn tó ń jáde yẹn, bí wọ́n kàn fẹ́ fọ́, wọ́n sọ pé gbogbo Yorùbá Fúlàní ni ẹ, no, you have the right to appreciate your lineage. You have the right to be whatever you want to be. You are Fulani, accepted. But for you to come out and say gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin ní Fúlàní, that is rubbish. It is arrant nonsense. It is arrant nonsense. Thanks so much. Thanks for watching. God bless you.